Gbajúgbajà àáfàá ilẹ̀ Haúsá ni tí ó tún jẹ́ agbódegbà fáwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní báńdíìtì, èèyàn Sheikh Ahmad Gumi ti ilẹ̀ Haúsá, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí lórí ọ̀kan pàtàkì lára àwọn gbajúgbajà ọ̀gá afẹ̀míṣòfò tí àwọn sójà orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jọ dáwọ́ pa lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tí ó kọjá, tí Sheikh Gumi tó sì ti sọ èrònú ẹ̀ àti nǹkan míì lórí ọ̀rọ̀ ọ̀hún. Kódà, àṣírí ńlá ìní Sheikh Gumi ló tú nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tí ó kọjá náà. Ẹ rántí wípé òòdú ni Sheikh Ahmad Gumi, kì í ṣàìmọ̀ fọlọ́kọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ìní kì í ṣe nítorí iṣẹ́ àáfàá làwọn èèyàn máa ṣe mọ́, ṣùgbọ́n nítorí iṣẹ́ bó ṣe máa ń sọ fún ìjọba ẹgbẹ́ ká bá àwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní báńdíìtì tó máa lọ bá wọn ṣèpàdé, pé kí ìjọba náà kúkú máa bá wọn ṣèpàdé, ká béèrè nǹkan bá fẹ́, ká sì máa ṣe fún wọn. Eléyìí ló máa ń bí ọ̀pọ̀ ọmọ Nàìjíríà nínú tó fi kórìíra Sheikh Ahmad Gumi. Ṣùgbọ́n tí bàbá náà tí kì í bẹ̀rù láti máa tẹnumọ́ ọ̀rọ̀ náà ní gbogbo ìgbà yìí pé bágbára àwọn ìjọba ọba ti káfẹ̀míṣòfò tí wọ́n rí wọn pa nípakúpa tán, ká kúkú bá wọn ṣe ìpàdé, ká béèrè nǹkan fẹ́, ká pé wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ kí wọ́n rọ́nà lọ. Ṣá o, ní ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá ní ààrẹ orílẹ̀-èdè United States of America Donald Trump ló kéde wípé ọ̀gá ẹgbẹ́ afẹ̀míṣòfò ISIS tó jẹ́ igbákejì ọ̀gá àgbà ẹgbẹ́ náà, ìyún Abu Bilal al-Minuki, tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà torílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ti kéde wípé àwọn ń wá gidigidi láti ọdún 2023, wípé àwọn ti padà rí pa ọ́ ní ilẹ̀ Haúsá. Fúnra Trump ló kéde ọ̀rọ̀ náà ní ìdájí ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ọjọ́ 16 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 16th of May 2026. Trump ní àwọn ọmọ ogun òun l'Amẹ́ríkà àti àwọn ọmọ ogun Nàìjíríà iná jọ fọwọ́sowọ́pọ̀ láti jọ gbógun lọ ibi tí Abu Bilal al-Minuki tó farapamọ́ sí, tó sì ní nígbà tí àwọn ju bọ́ǹbù ìyẹn àdó olóró látòrí òkè lórí òfurufú ni làwọn rí ọkùnrin náà, làwọn rí padànù. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára Facebook ẹ̀, nínú ọ̀rọ̀ tó kọ síta lórí ìṣẹ̀lẹ̀ yìí, Sheikh Ahmad Gumi jẹ́ kó di mímọ̀ pé nínú ẹ̀sìn Islam tí òun ń ṣe, ó ní ó jẹ́ kó ó ti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn gbọ́dọ̀ máa pa gbogbo àwọn afẹ̀míṣòfò dànù ni, àwọn ò gbọ́dọ̀ máa dá wọn sí. Ṣùgbọ́n ó ní àwọn wá ní pa àwọn afẹ̀míṣòfò. Ó lẹ́yìn tí ó bá pa afẹ̀míṣòfò, irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹni tí òun fúnra ẹ̀ kò ní ẹ̀jẹ̀ lọ́wọ́.